Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Èèkàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n nà lálùbami, kódà wọ́n yaṣọ mọ́ ọn lọ́rùn. Ìpínlẹ̀ Nasarawa ló ti wáyé. Àwọn ọ̀dọ́ kan tínú ń bínú ẹgbẹ́ òṣèlú APC ló hùwà yìí. Eléyìí gan ló mú kí onírúurú àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sọ wípé ibi tó bá yẹ ká ti bọ́gbọ́n, bá a bá bágọ̀, apá ẹni a sì máa jábọ́. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ kan nínú ń bí látàrí bí wọ́n ṣe ń nàka àbùkù sí àgbà ọ̀jẹ̀ olóṣèlú yìí, látàrí bí wọ́n ṣe ní ń ṣe ni ó ń gbé àwọn ẹ̀tọ́ kan gba bòmíì lọ. Àwọn kan wípé ń ṣe ló ń hùwà ojúsàájú nínú yíyannisípò àtàwọn ìwà míì tó ń tẹ̀sùn tí wọ́n fi kàn án. Èèkàn míì tó jẹ́ alága ìgbìmọ̀ adánilámọ̀ràn nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Nasarawa, Cletus Ogaduma, òun ló bẹnu àtẹ́ lu àkọlù tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n ṣe sí èèkàn kan tó ń jẹ́ Abubakar Bugiza nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n wí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àkọlù ọ̀ngàn ló wáyé níbi ìwọ́de tó wáyé ní Láfíà nípínlẹ̀ Nasarawa. Àwọn kan ní àwọn olóṣèlú kan ló ń lò wọ́n, àwọn olóṣèlú kan ló fẹ́ẹ́ fìyẹn bà wá lórúkọ jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, a ò sì ní gbà. Ó ń lọ̀rọ̀ tó jáde lẹ́nu Cletus Ogaduma. Àwọn èèyàn ní ara ẹ̀ rèé o, àwọn tó fẹ́ẹ́ lọ síwájú tó sì fẹ́ẹ́ lọ darí lórílẹ̀‐èdè Nàìjíríà lèyí, tó sì jẹ́ pé wọn ò tí ì fàwòkọ́ṣe gidi lélẹ̀. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Àgbá òfìfo lásán-làsàn ní àjọ DSS, ẹnu lásán sì ni wọ́n ń dán, ìyàlẹ́rọ̀ ni ó lọ̀rọ̀ tó jáde lẹ́nu àgbà ọ̀jẹ̀ amòfin nìyẹn Fẹ́mi Fálànà, oníléeṣẹ́ elépo rọ̀bì ti NNPC tí wọ́n halẹ̀ mọ́ pé àwọn fún wọn ní ọjọ́ 7 péré láti tètè jẹ́ képo kó pọ̀pọ̀pọ̀ nílùú. Onírọ́ lásán ni, ẹnu lásán sì ni. Àjọ DSS tún halẹ̀ mọ́ àwọn alágbàtà epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àníṣe ọjọ́ 7 péré la fún yín. Àgbà ọ̀jẹ̀ amòfin ní irọ́ lásán ni, ìhàlẹ̀ irọ́ sì ló wà ńbẹ̀. Ó ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú pé wọn ò lágbára, kódà àgbá òfìfo lásán òun ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀wọ́n gógó epo bẹntiró ló ti fa àtògbémúlémú tọ́pọ̀lọpọ̀ ń dúró tí wọ́n sì ń wọ́nà àti wépo, àmọ́ tó padà dógún dọdẹ. Ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà náà ló jẹ́ pé wọ́n ń nàka sí pé kò tètè wá mú kí ipò nǹkan dẹrùn fáwọn èèyàn lù ú, tó sì mú kí ìnira tó ti bí ọ̀wọ́n gógó ọ̀hún ṣe ń yọ àwọn èèyàn lẹ́nu lẹ́nu iṣẹ́ wọn àtokòwò wọn. Iléeṣẹ́ elépo rọ̀bì náà sì ti sọ ṣáájú, ó ní àwọn ní ọ̀pọ̀lọpọ̀ epo nílẹ̀ eléyìí tó tó láti lò fún ọjọ́ 34 gbáko tí ò sì ní sí mímì kan tó máa mì. Síbẹ̀ ọ̀wọ́n gógó epo wà. Àwọn ẹgbẹ́ alágbàtà epo IPMAN, àwọn náà tún ti sọ pé àwọn faṣọ iléeṣẹ́ elépo rọ̀bì NNPC pé àníṣe ẹ jẹ́ képo pọ̀, ṣùgbọ́n síbẹ̀ ń ṣe ni àgbọ̀já amòfin ní irọ́ burúkú burúkú ni wọ́n ń pa. Ọ̀wọ́n gógó epo ló jẹ́ pé bẹ́ẹ̀ bá tún débi tí ẹ ti fẹ́ rà á, wọ́n á tún ní dandan àwọn tún gbọ́dọ̀ gba iye owó kan lọ́wọ́ yín kan tó ṣí àǹfààní ìra epo tiyín sílẹ̀. Eléyìí gan ló ti mú kí ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà, pàápàá fáwọn mẹ̀kúnnù tí ò rọ́wọ́ rí, kípò nǹkan kó máa túbọ̀ polúkúrúmuṣu fún wọn. Àgbà ọ̀jẹ̀ amòfin Fẹ́mi Fálànà sọ èyí nígbà tó ń farahàn níléeṣẹ́ amóhùnmáwòrán kan lánàá òde yìí. Níbẹ̀ ló ti sọ pé pẹ̀lú gbogbo bóun ṣe ń wo bí ipò nǹkan ṣe ń lọ o, irọ́ burúkú ló wà nídìí ẹ̀. Àjọ DSS ń halẹ̀ rọ́ ni, kódà kò sí nǹkan kan tí yóò tẹ̀yìn ẹ̀ yọ. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n sì mọ̀ bẹ́ẹ̀, tọ́pọ̀ ń wí pé òótọ́ pọ́nbélé òun ní àgbà ọ̀jẹ̀ amòfin Fẹ́mi Fálànà yìí ń sọ.
Ọ̀pọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ló kọ́wọ́ tì í lẹ́yìn pé bẹ́ẹ̀ ni ó bàbá, òótọ́ pọ́nbélé sì ni. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tiẹ̀ ní tí wọ́n kúkú yé wọn, ìṣèjọba ilẹ̀ Nàìjíríà mọ ohun tí wọ́n ń ṣe, àwọn fúnra wọn ló sì mọ̀ọ́mọ̀ kàn fẹ́ máa fìyà jẹ àwọn aráàlú. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV gba ojú ìwòye ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tán sì wí pé ha, a ti wọ gàù nílẹ̀ yìí.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kokoko nínú ayé mi, èyí tó lè kokoko nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Àyàn owó ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube. Ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn owó ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.